Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Ọjọ́ òní jẹ́ ọjọ́ 8 oṣù kínní ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni ìpinnu ọdún tuntun apá keje. Ìpinnu ọdún tuntun apá keje. Ẹ̀kọ́ kíkà wa la rí nínú ìwé Èsíkíẹ́lì orí 14 ẹsẹ̀ 6 sí 8. Èsíkíẹ́lì orí 14, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 6 sí 8. Nítorí náà wí fún ilé Ísírẹ́lì pé, báyìí ni Olúwa Ọlọ́run wí, ẹ ronúpìwàdà kí ẹ sì yí padà kúrò lọ́dọ̀ òrìṣà yín, kí ẹ sì yí ojú yín kúrò nínú ohun èérí yín. Nítorí olúkúlùkù nínú ilé Ísírẹ́lì tàbí nínú àlejò tí ó ṣe àtìpó ní Ísírẹ́lì tí ó ya ara rẹ̀ kúrò lọ́dọ̀ mi, tí ó sì gbé òrìṣà rẹ̀ sí ọkàn rẹ̀, tí ó sì fi ohun ìdìgbòlù àìṣedéédéé rẹ̀ síwájú rẹ̀, tí ó sì tọ wòlíì kan wá láti béèrè lọ́wọ́ rẹ̀ ní ti èmi, èmi Olúwa yóò dá lóhùn tìkálára mi. Ẹsẹ̀ 8 tí ó kẹ́yìn. Èmi ó sì dojúkọ ọkùnrin náà, èmi ó sì fi ṣe àmì àti òwe, èmi ó sì ké e kúrò láàrin àwọn ènìyàn mi, ẹ̀yin ó sì mọ̀ pé èmi ni Olúwa. Àkọ́sórí wa la rí nínú ìwé Pétérù kínní orí 1 ẹsẹ̀ 16. Nítorí a ti kọ pé ẹ jẹ́ mímọ́, nítorí èmi jẹ́ mímọ́. Pétérù kínní orí 1 ẹsẹ̀ 16. Praise the Lord. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí, ìpinnu ọdún tuntun apá keje. Láàárín ọjọ́ 6 sẹ́yìn, a ti ń ṣe àyẹ̀wò àwọn ìpinnu kan tí mo ṣe fún ọdún yìí. Mo sì ń gba gbogbo ẹ̀yin tí ẹ̀ ń lo ìwé yìí ní ìmọ̀ràn láti mú wọn lò bákan náà. Mo ti sọ pé nínú ìrìn mi pẹ̀lú Ọlọ́run ní ọdún yìí, màá sìn ín, màá béèrè fún ìrànlọ́wọ́ rẹ̀, màá rẹ ara mi sílẹ̀ níwájú rẹ̀, màá fi ohun ìní mi fún un, màá gbẹ́kẹ̀ mi lé e, n ó sì sún mọ́ ọn ju ti àtẹ̀yìnwá lọ. Àmọ́ ṣá, gbogbo èyí yóò nira láti ṣe tí n kò bá pinnu lọ́kàn mi láti gbé ìgbé ayé mímọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ní ọdún yìí, mo ti pinnu láti má ṣe ohunkóhun tí yóò mú Ọlọ́run bínú. Màá gbé ìgbé ayé mímọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ámósì orí 3 ẹsẹ̀ 3 wípé ẹni méjì ha lè rìn pọ̀ láì jẹ́ pé wọ́n ti gbà láti ṣe é. Jọ̀wọ́ ṣe àyẹ̀wò bí o ti ń gbé ìgbé ayé rẹ sẹ́yìn. Ṣé o rò pé inú Ọlọ́run yóò dùn láti súnmọ́ ọ nígbà tí ó mọ̀ pé ojú rẹ kò lè wo àìṣedéédé? Ìwọ náà mọ̀ pé ojú Ọlọ́run kò lè wo àìṣedéédé. Ṣé ẹ̀ṣẹ̀ ṣì wà nínú ayé rẹ? Ka Hábákúkù orí 1 ẹsẹ̀ 13. Bí o bá fẹ́ súnmọ́ Ọlọ́run ní tòótọ́ tí o sì fẹ́ kí ó yanjú gbogbo ìṣòro rẹ ní ọdún yìí, o gbọ́dọ̀ yípadà kúrò nínú gbogbo ẹ̀ṣẹ̀ rẹ kí o sì kọ̀ wọ́n sílẹ̀. Má ṣe tẹ̀síwájú láti máa gbé nínú ẹ̀ṣẹ̀ kí o sì máa retí ìrànlọ́wọ́ Ọlọ́run. A ó máa tẹ̀síwájú nínú ẹ̀ṣẹ̀ kí a retí pé oore ọ̀fẹ́ yóò máa pọ̀ sí bí? Ìdáhùn Àpọ́stólì Pọ́ọ̀lù sí ìbéèrè náà ni Ọlọ́run má jẹ́. Ó wí pé ká má rí gẹ́gẹ́ bí a ṣe kọ́ nínú ìwé Róòmù orí 6 ẹsẹ̀ 1.
àti 2. Oore ọ̀fẹ́ ni ìrànlọ́wọ́ Ọlọ́run kò sì lè wá sórí ẹlẹ́ṣẹ̀. Gbogbo irúgbìn rẹ, ìjọsìn, àdúrà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí o ti pinnu láti ṣe lọ́dún yìí yóò já sí asán tí o kò bá gbé ìgbé ayé mímọ́. Lọ́rọ̀ mìíràn, bí o kò bá fẹ́ kí gbogbo ìlàkàkà rẹ láti gbé pẹ̀lú àwọn ìpinnu wọ̀nyí já sí asán ní ọdún yìí, o gbọ́dọ̀ gbé ìgbé ayé mímọ́. Ọlọ́run kì í gbọ́ àdúrà àwọn ẹlẹ́ṣẹ̀. Ìwé orin Dáfídì orí 76 ẹsẹ̀ 18. Bẹ́ẹ̀ ni kì í gba ẹbọ wọn. Ìwé Àìsáyà orí 69 ẹsẹ̀ 1 àti 2. Olùfẹ́, fún gbogbo àwọn ìpinnu tí a yẹ̀wò láàárín ọjọ́ 6 sẹ́yìn láti so èso rere, o gbọ́dọ̀ mọ̀ọ́mọ̀ gbé ìgbé ayé mímọ́ ní ọdún yìí ju ti àtẹ̀yìnwá lọ àti síwájú sí i. Ní ọdún yìí, n kò ní kàn fẹ́ òdodo sí i, ṣùgbọ́n n ó kórìíra àìṣedéédé náà sí i. Ní ọ̀nà yìí, Ọlọ́run yóò fàmì òróró yàn mí ju ti àtẹ̀yìnwá lọ bí a ti kọ́ nínú ìwé Hébérù orí 1 ẹsẹ̀ 9. Ọlọ́run alágbára yóò mú ọ ṣe àṣeyọrí ní gbogbo ọ̀nà bí o ṣe ń pinnu lọ́kàn rẹ láti gbé ìgbé ayé mímọ́ àti àmúlò àwọn ìpinnu tí a ti gbé yẹ̀wò láti ọjọ́ 6 sẹ́yìn ní orúkọ Jésù. Àmín. Kókó tí a gbọ́dọ̀ dìmú nínú ẹ̀kọ́ tí òní: pinnu láti gbé ìgbé ayé mímọ́ ní ọdún yìí ju ti àtẹ̀yìnwá lọ. Olúwa yóò ràn ọ́ lọ́wọ́ ní orúkọ Jésù. Àmín.
Gbọ́ ohùn mi, jẹ́ kí n máa kọrin fọ́ba mi tí.
Olùfẹ́, tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.